Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin èèyàn wa níbikíbi tẹ́ tí mo wà. Orúkọ mi ò yí padà, Michael ọmọ Òṣìṣànyà ní orúkọ mi. Orí Kílárí Gbọ́ Live TV òun lẹ wà. Ẹ̀yin èèyàn wa, a ti dé sí yín lọ́rùn ní ọ̀sẹ̀ yìí. A ti lọ, a ti dé. Ṣẹ́rí lórí Kílárí Gbọ́ Live TV, a sọ àwọn sódò, ẹja ńlá, ẹja gbàgìdì, ẹja rọ̀bọ̀tì, òun la gbé wá fún ẹ̀yin èèyàn wa ńlé. Kí n tó dárúkọ àlejò mi, màá fẹ́ kálejò mi fúnra wọn káwọn dárúkọ wọn fúnra wọn fún ẹ̀yin èèyàn wa ńlé. Àlejò mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi dárúkọ yín fún àwọn èèyàn wa tó ń wò yín ńlé.
Ẹja ńlá. Èyí yẹn tóbi. Èmi ni ìyáàfin. Wọ́n ní kí n má lo omidan, omidan ló dẹ̀ wù mí kí n lò. Àmọ́ fún àsìkò yìí, màá lo ìyáàfin ọmọ bíbí inú Salvador. Ẹ tún gbórúkọ yẹn, Salvador. Èmi ni Èjìrè Òyìnlá kí ẹrú ọgbà wíníwíní lójú orogún, èjì ọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Táyélolú Ọlọ́ládé, Mrs Money.
Ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò. Àlejò wa, ẹ ní ẹgbẹ́ kan tí ẹ dá sílẹ̀ tó jẹ́ ẹgbẹ́ tí ìjọba ò ṣàtìlẹ́yìn fún, tó jẹ́ NGO. Ṣé lè ṣàlàyé orúkọ ẹgbẹ́ yìí fún àwọn èèyàn wa ńlé àti kí ni ẹgbẹ́ yìí dá lé lórí?
Fún àǹfààní gbogbo ìlú, particularly àwọn ọmọ iléèwé, a dá ẹgbẹ́ yìí sílẹ̀ fún ìlọsíwájú ìwé kíkà. Ìwé kíkà ṣe kókó nínú ọ̀rọ̀ gbogbo ọmọ ìlú. Ẹgbẹ́ náà ni à ń pè ní Taiwo Ọlọ́ládé Salvador Educational Foundation. Educational Foundation yìí, nǹkan ẹyọ kan ló dúró lé lórí. Nǹkan náà dẹ̀ ni ìwé kíkà, literacy. Ìwé kíkà kò wá tí wọ́n jẹ́ ìwé kíkà nìkan o. When we talk about literacy, à ń sọ literacy in iṣẹ́ kíkọ́, literacy in ọ̀rọ̀ sísọ, literacy in ìdàgbàsókè àdúgbò, literacy in ìkówó ìfọwọ́sowọ́pọ̀ àwọn obìnrin tí ó jẹ́ kókó ìdàgbàsókè ìlú. So a focus lórí kíní yìí pé the literacy in all this area, tí a bá lè ka ìwé, ah, nǹkan máa dẹ̀rọ̀ fún gbogbo wa o, because tí a bá kàwé nínú ìwé kan tí a bá kà, a lè lọ sí ẹgbẹ̀rún ìlú nínú ìwé yẹn, because àwọn tó kọ ìwé yẹn tán wá ní òrèkóòrè ní ìlú oríṣiríṣi, wọ́n á fi òye tiwọn, à á lè ka nǹkan tí wọ́n rí, nǹkan tí wọ́n ń sọ nípa nǹkan báyìí báyìí tàfẹ́ tó yẹ ká ṣe, àwa náà kọ́gbọ́n níbẹ̀. So nǹkan tá a ṣe ní ẹyọ kan tí a lè dúró lé lórí ni literacy in education, ìwé kíkà, ìwé kíkọ, ọ̀rọ̀ sísọ, especially fún àwọn ọmọ wa àní àwọn ọmọ wa sìn yìí.
Ẹ ṣeun, àlejò mi. Ẹ jọ̀ọ́, ṣé lè bá wa sọ fún àwọn èèyàn wa ńlé bí wọ́n ṣe lè jẹ àǹfààní nínú ẹgbẹ́ yìí àti pé kí ni ibo ni wọ́n lè ti rí yín láti jẹ àǹfààní ẹgbẹ́ yìí?
Láti darapọ̀ mọ́ àwọn nǹkan tí à ń ṣe, ẹgbẹ́ yìí, TOS Educational Initiative, a máa ń lọ sí gbogbo schools káàkiri. À ń ṣiṣẹ́ pẹ̀lú different schools láti dá ìwé kíkà sílẹ̀, which is book clubs. À ń found the book club ní different schools tí wọ́n bá fún mi ní àǹfààní láti wá ṣiṣẹ́ pẹ̀lú wọn. Àwọn iléèwé ìjọba ni o. Nǹkan tí ó dẹ̀ jẹ́ kí a focus lórí iléèwé ìjọba ni pé, ah, ó yẹ ká fún wọn láǹfààní púpọ̀. Kò ń ṣe gbogbo wa ni a lè lọ sí iléèwé private school. Private school, kò ń ṣe gbogbo wa la lówó àti lọ síbẹ̀, kò ń ṣe gbogbo wa la tí wọ́n ní àǹfààní àti lọ síbẹ̀. Ẹlòmíì gan wá sanwó ẹ̀, kò lè lọ. Àmọ́ public school tí ìjọba gbé sílẹ̀, ẹ wò mí, Wọ́n describe mi lẹ́ẹ̀kan sí, wọ́n ní ẹja ńlá, ẹja ńlá tó jáde nínú ilé ìwé Jákàndé. 1980 làwa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ilé ìwé tí gómìnà wa gbélẹ̀ nígbà yẹn, àwa jàǹfààní ẹ̀. Tẹ́ bá wo many of the ministry lénìí, àwọn tó lọ sí ilé ìwé bàbá wa Jákàndé, àwọn ló pọ̀ jù lọ́dọ̀ ń ṣe rí bí oríṣiríṣiríṣiríṣi nǹkan ní ìsinyìí. So tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa, a wà lórí Instagram, a wà lórí Facebook, a wà lórí Gmail, everywhere, anywhere tẹ́ bá ti tẹ TOS Educational Initiative or TOS Initiative, tẹ́ bá ti tẹ̀ sí àwọn kinní tá à mú dání kiri, tẹ́ bá ti tẹ̀ síbẹ̀, ẹ rí wa. Nọ́mbà wa wà ń bẹ̀, ẹ pè wá. Tẹ́ bá fẹ́ ká wá sí ilé ìwé yín láti wá bẹ̀rẹ̀ kinní, à á bẹ̀rẹ̀, à á set up ẹ̀ sí school yín, à á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa follow. A kì í ṣe one one wonder one great tàbí kí wọ́n sọ one program and that's it. Àwa máa follow yín títí títí títí. Tọ́ bá wò mí sí wá ní mo ní ọmọ mélòó mo ní. Mo ní àǹfààní àti bímọ mẹ́ta, àmọ́ mo wá tún wá ní àǹfààní àti ní ọmọ ẹgbẹ̀rún sí ẹgbẹ̀rún gbẹ̀rún. Ẹ wò, ẹ máa calculate ẹ lọ, wọ́n pọ̀. Tí ó jẹ́ pé látìgbà tí a ti dá kinní yìí sílẹ̀ ní 2009 tí mo ti padà wá sí Nàìjíríà ni a ti bẹ̀rẹ̀ sí ní follow àwọn ọmọ káàkiri. So tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ wò wá lórí Instagram, Facebook, LinkedIn, gbogbo ẹ̀ la wà.
After 4 years in detention, Chief Moshood Abiola finally came home on Saturday. But instead of the hero's welcome his supporters had hoped to give him when this day arrived, Chief Abiola was making this final journey in a coffin. It was an emotional moment for his family and the small crowd of followers who were waiting to receive the body in the early morning. For some, it was just too much. Chief Abiola's funeral had been postponed since his death on Tuesday from an apparent heart attack, so that an official post-mortem could be performed. The Nigerian authorities have been anxious to disprove allegations by his supporters that foul play was involved, and a team of international pathologists had been flown into Nigeria to assist local medical teams.
Lórí ìjọba warawa nílẹ̀ Nàìjíríà yìí tí à ń ṣe àjọ̀dún ẹ̀ ní èní yìí, ẹ jọ̀ọ́, kí ni ìjọba warawa jẹ́ àti pé àǹfààní wo ni ìjọba àwarawa ń ṣe fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí?
Ẹ ṣe, olùdarí ètò. Ìjọba ara wa ní orílẹ̀-èdè Nàìjíríà, láti ìgbà tí a ti gba òmìnira náà ní ọdún náà lọ́hùn, 1960, ní àwa mẹ́ta yìí tí a sọ pé a máa ṣe ìjọba ara wa, ká parapọ̀ kí a ṣe ìjọba yìí kó rìn dé ilẹ̀ dáadáa, kí ará àdúgbò kínú wọn dùn. Ìjọba ara wa tá wá wí yìí, àwọn oríṣiríṣi òfin ni a kọ sílẹ̀ níjọ́ náà lọ́hùn láti ìgbà òmìnira tí gbogbo wa tí ó dẹ̀ yẹ kí a follow láti mú ṣe. Part of it, democracy, the freedom of all, òmìnira fún gbogbo wa láti ṣe oríṣiríṣi ìdàgbàsókè fún ìlú. Bá ṣe mú Yorùbá, ká má Haúsá, ká mú Yíbò, kí ọ̀rọ̀ wa kó yéra wa, ká ṣiṣẹ́ wọnú ara wa fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà náà wọ́n ní ká ṣe fún. A ti wá bẹ̀rẹ̀ o, a ní àwọn oríṣiríṣi ìdènà lọ́nà, a ní oríṣiríṣi ìjọba tó dìde tó mú ìlú wa dúró tí ìdàgbàsókè ò wá bá wa lọ títí. Nígbà tó wá tún wá tó ìjọ náà lọ́hùn tí wọ́n ní òkè káwọn gbé sílẹ̀ fún wa, wọ́n gbé sílẹ̀ fún àwọn ológun ọ̀gá wa níjọ́ náà lọ́hùn tí wọ́n di tán di ara wa, ìjọba alágbádá. Àgbà bàbá wa náà tún ṣe é ṣe ṣe ṣe, wọ́n gbé sílẹ̀, wọ́n gbé fún ìjọba ìmíì tó ń gbà tí wọ́n gbé débẹ̀, àwọn wọlé, oríṣiríṣi ìpínlẹ̀, different states ni àwọn náà gbọ́dọ̀ ní program fúnra wọn láti dàgbàsókè. Bàbá wa wá ní àǹfààní láti jẹ́ gómìnà ìlú yìí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Aṣíwájú, Jagaban, Èmi ló kàn number one, code 1271, the city boy, the star boy, ọkọ ẹkùn, Olúrẹ̀mí, ọmọ Làkànní, ọmọ Àbíbátù Mọ́gàjí, ọmọ olódòdẹ, bàbá wa, àwọn tí wọ́n gbé ìpín ẹgbẹ́ APC sílẹ̀. Ká tó di APC, a tò àwọn ètò kan, a darapọ̀ mọ́ àwọn kan láti gbé wọn ga. Nígbà tí bàbá wa jókòó pé kóun dúró, wọ́n dúró, wọ́n ṣe ìgbésẹ̀, wọ́n fi eléyìí síbí, wọ́n fi eléyìí síbí. Wọ́n kó àwọn ọmọ jọ láti wọ University of Bola Ahmed Aṣíwájú Tinubu. If you graduate from that school, you are made. And you should emulate him. Kọ́ ọgbọ́n àti òye láti ara wọn. Àwa náà wà ní school wọn. Ó tilẹ̀ jẹ́ pé a lè bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀, à ń tẹ̀lé wọn díẹ̀díẹ̀ pẹ̀lú ìyá wa, Chief Mrs. Yèyé Kẹ́mi Nelson.
Ìjọba àwarawa tí à ń ṣe àjọyọ̀ ẹ̀ lọ́wọ́ báyìí, ó dá lórí ẹnìkan tí gbogbo wa mọ̀ sí Káṣímáwo MKO Abíọ́lá. Ẹ jọ̀ọ́, irú ipa wo ni Káṣímáwo tí wọ́n kó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí?
For ever, fún gbogbo ọjọ́ tí ayé yìí ṣe máa fi wà la máa máa rántí bàbá wa Káṣímáwo Abíọ́lá Moshood, ọmọ wọn Lákèsì, la máa máa rántí ẹ̀ fún gbogbo ìgbésẹ̀ ipa tó kó nínú ọ̀rọ̀ democracy wa ní èní. Tẹ́ bá ní ẹ lè mi ò bí fún àǹfààní àwọn tó dàgbà nígbà náà lọ́hùn, tí wọ́n ń gbé flag, tí wọ́n ń gbé àsíá wa kiri wípé ta la máa dìbò fún, Moshood ni, Abíọ́lá ni, ta la máa dìbò fún, Abíọ́lá ni, because wọ́n rí i pé ara wa ni, ó dẹ̀ ní ìfẹ́ ìlú, ó ṣe fún ilé, ó ṣe fàlejò, ó fi ọ̀rọ̀ ìlú yìí, ó fi ṣe ẹyọ kan nínú ọ̀rọ̀ nǹkan tí ó fẹ́ take care. Gbogbo owó tó ní, gbogbo ẹ̀ ló ná sí orí wípé a fẹ́ di olórí ìlú yìí, ààrẹ orílẹ̀-èdè yìí. Ó ṣe akitiyan, bó ṣe ń lọ sọ́tún ló ṣe ń lọ sótì lósì. Ó set precedent, ó set example tí gbogbo olórí lẹ́ni tí wọ́n ń follow. Ó set example yẹn fún gbogbo bí a ṣe kọ ìhà tí a kọ sí ìlú wa ní èní. Ó gbé lárugẹ, ó gbé wa débi tí a dé. Tẹ́ bá rántí nǹkan tí mo sọ pé a ní àwọn olórí nígbà kan, àwọn ìjọba tí wọ́n mú wa dání, tá a lè move, tá a lè dúró, tá a lè ṣe nǹkan tó pẹ̀lú, tó yẹ pé gbogbo ọmọ tí ó wà ní diaspora lénìí, ìtorí nǹkan yẹn ni olúkálùkù fi fi ọmọ ẹ̀ ránṣẹ́. Ìwọ ṣáà máa lọ, máa lọ, má jẹ́ kán mú ẹ, má jẹ́ kán pa ẹ́. But bàbá wa ó dúró, ó wà níbí, ó fi owó ẹ̀, ó fi gbogbo ẹ̀, ó fi ṣe. Nígbà tí ó tún máa tó máa ṣe tán, ó fi ẹ̀mí ẹ̀ ṣe, ó fi ẹ̀mí ìyàwó ṣe, because trust tó ní fún ìlú yìí tó dẹ̀ gbélé àwọn kan lọ́wọ́, wọ́n betray ẹ̀, kò rí ṣe. Àmọ́ a dúpẹ́ o pé lénìí Yorùbá, Haúsá àti Ìgbò wọ́n kọ́ ọgbọ́n lára ẹ̀ nínú ìṣe tí wọ́n ń ṣe lénìí láti ọ̀dọ̀ bàbá wa ni. Àwọn ṣe débì kan, a fẹ́ lè pè wọ́n ní pé àwọn gan-an jẹ́ ànábì kan. Wọ́n wá, wọ́n ṣe ibi tí Ọlọ́run nìkan ṣe é dé, wọ́n dẹ̀ wá lọ, wọ́n wá gbé ìtókù, wọ́n gbé sílẹ̀. Èèyàn kan yìí náà ó wá gbé e látòkè, ó wò ó, jókòó, ó kà á from the University of Abiola Moshood to the next University of Jagaban. So ní nǹkan tí à ń celebrate lénìí, tí à ń jàyọ̀dún, tínú wa ń dùn, nǹkan tí Abiola Moshood tó fi ṣe, tó fi ẹ̀mí sí, Tó ṣe sí ìlú yìí fún ìfẹ́ àti ọkàn kan pé Nigeria will be great, Nigeria will be great, Nigeria is going to be greater. Coming, I mean, starting from June 9, the June democracy is now changed for us. We have two democracy, we have two special dates that tí àwa fúnra wa a máa reference sí ní ojoojúmọ́.
As Islamic prayers were recited inside the compound, outside, heavily armed police were on hand in anticipation of violence. By midday, thousands of mourners were streaming into the residence to offer their condolences to the Abiola family. For them, he was much more than just a political leader.